Ṣe eléyìí ni ẹ má ṣe, ẹ bá ṣe yẹ jìyà, ẹ bá ṣe yìí ẹ gbẹ̀san rí. Nígbà social media dé, ó gba sẹ̀ríà Ìsìlámù lọ́wọ́ wa, ó sì gba Ìsìlámù gan lọ́wọ́ wa, wá korúkọ lásán tó ṣẹ́kù fún wa.
Allahu Akbar.
Kí lorúkọ tó ṣẹ́kù fún wa ni pé àwọn mùsùlùmí nù, mùsùlùmí là wà, à ń kírun, à ń gbàwẹ̀, à ń ṣe gbogbo ẹ̀. Ìwà má ṣe Ọlọ́run, ìjà àṣẹ má ṣe Ọlọ́run sáà tẹ̀lé ṣe Ọlọ́run, ìjà tẹ̀lé má. Social media ti gbà lọ́wọ́ wa, má ṣe òun gan òun lòun fẹ́ àṣe. Inú má ṣe òun, òun lèyí tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ibi má ṣe òun lówó wà, bí má ṣe tọlọ́run, má ṣe tọlọ́run pé ẹ má ṣe yìí ò kọ̀ dá bẹ́ẹ̀.
Bẹ̀ lówó wà.
Ibẹ̀ ló wà. So ṣe tọlọ́run kò sówó ń bẹ̀. Social media ó ti perfect kìíní wọn wípé tọ́ fẹ́ tẹ̀lé tọlọ́run, wọ́n tẹ̀lé òfin Ọlọ́run, ntọ́lọ́run ní ó ṣe rèé, wọ́n náà dẹ̀ fẹ́ ṣe, má retí owó.
Allahu Akbar.
Má sì retí pé èyí bọ̀ pé àwọn èèyàn wá kán dọ́ lóhùn. Ọgbọ́.
Masha Allah.
Èèní gbé ìfẹ́ rẹ sẹ́mi àwọn èèyàn. Tọ́ bá fẹ́ kí n gbé ìfẹ́ rẹ sẹ́mi àti wọ́n bá mi ṣòwò. Tọ́ bá ti bá mi ṣòwò, gbogbo ntí ọ̀dà tọ́lọ́run lóhùn ọ̀fẹ́ òun ni kí wò kó wa.
La ilaha.
Tọ́ bá ti lè kó ntí ọ̀dà tọ́lọ́run lóhùn ọ̀fẹ́ wa, ó ti bá wọn, èmi rẹ̀ ó ṣòwò, èsì sì introduce rẹ sáyé, é gbé ọ̀gá, é fún ọ lówó, é jẹ́ àwọn èèyàn orí náà rí ọ, é jẹ́ àwọn èèyàn onífẹ̀ẹ́ rẹ. Ẹ wàá wo ohun tí ń ṣe, yẹ wàá wo kí gbogbo tó ń ṣe yóò bá làákà yìí. Báwo ni àwọn èèyàn àtọlọ́gbọ́n, ẹni Ọlọ́run gbọ́n, àtẹni ó kàwé, ó ti bá wọn, àtẹni ó lówó, àtẹni tí làákàyè rẹ pé, wọ́n máa wá tẹ̀lé òmùgọ̀?
La ilaha.
Ọgbọ́n.
Na'am.
Àbí ẹni tí òun náà gbọ́n ti ń ṣe bíi òmùgọ̀ lórí social media. Ó ti wọ́n pé bóun bá ní kó òun lo ọgbọ́n lórí media, wọn ò ní tẹ̀lé òun, yóò wá ṣe bí àgọ̀. Tóun bá ní kó òun lo ìjọmọlúwàbí lórí media, wọn ò ní gbọ́ tóun, yóò wá ṣe bí ẹni tí èso ọmọlúwàbí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni ilé eré ló ti jáde, ẹni eré ló bí ọmọ rẹ ni, kódò lè jọ ọmọ àfa, ó lè jọ ọmọ imam, ó lè jọ ọmọ Alájì, ó lè jọ ọmọ mùsùlùmí. Òun náà wàá jáde, omi lè máa sọ̀rọ̀ against Islam. Social media ó ní wọ́ kárí o good ẹ bọ̀ wó. Omi lè máa sọ̀rọ̀ tí ọba ọmọlúwàbí mu. Nígbà tí obìnrin bìnrin tọwọ́ sọ tó bora tí ń sọ̀rọ̀ lérí media, tẹ́nìkan ọ̀dà lóhùn, nígbà ó sì bọ́ra alẹ̀ tọ́ bọ́ ọ̀yàn lẹ̀, wọ́n kálukú sì wọ́n sì dàkútọ̀ ebi ayé wà rè ó sì àmì ebi ayé wà nù. Bọ́ ọba fẹ́ rówó, lè bọ́ aṣọ tó wọ́ ni, aṣọ tí ń já sọ ìtìjú, aṣọ tí ń já sọ ẹ̀sìn, bọ́ọ̀lẹ̀ wá wọ sọ ọmọ aláìlẹ́nìkan, wọ́n sọ ọmọ tí ò jẹ́ ọmọ táwọn tó bí ò jẹ́ nǹkankan, wá sọ ọmọ ẹni tẹ́nìkan òbí tó bá ti lè wọ̀ ọ́ nísìn, òun lá upgrade rẹ lọ́dẹ̀ ẹni táyọ̀ ọmọ pè.
Allahu Akbar.
Iṣẹ́ social media nù. Ibi tó ti wá máa pé àlejànú burúkú ni wọ́n rán níṣẹ́ yẹn, òun lọ bí TikTok, ibẹ̀ ló ti mà. TikTok torí yẹn, tọ́ ọ bá rí yẹn rí ọmọ rí ẹ̀ka pàdé ara yín lóde, nítorí bá fi lè mú wa àti ẹni ń fi ojú méjèèjì kan ara wọn, ó ti yé. Tọ́ ọ bá délé, tọ́ ọ bá open TikTok rẹ, ọ pàdé ẹni ń bẹ̀ padà.
Allahu Akbar.
Ọ èrò kan gbọ́ àlàyé mi yé kọ́ sí.
Àgbọ̀yé Bàbá ìyẹn lòdì ọ̀pàdé yẹn.
Ọkà pàdé ẹ̀ mara yín rí, ọkà pàdé yẹn lóde ni.
For the first time.
For the first time, ẹjọ́ abojú méjèèjì kan ara yín, torí pé àínú ni TikTok, ọgbọ́n.
Ojú ni.
Ojú ni, àwọn àjẹ́ ló ṣe yún.
Masha Allah.
Àwọn àjẹ́ ló ní TikTok. Ọgbọ́n, wàlẹ̀ àínú haku, gẹ́gẹ́ bá nàbì tí pé lóòótọ́ ni ojú ń bẹ. Ọgbọ́n.
Àgbọ̀yé bàbá.
Ẹrẹ sí àwọn tuyó.
Ẹni tí àwọn ọmọ ni.
Àwọn ọmọ àwọn ni wọ́n ní TikTok.
Ẹni tó ṣe é bóyá náà wà nù.
Ẹ̀hẹ́, ó lè wà nú ẹgbẹ́ wọn.
Masha Allah.
Torí wọ́n ní wọ́ọ̀dù, àwọn náà ní word meeting tí wọ́n máa ń ṣe.
La ilaha.
Bóyá nínú ẹ̀ wọ́n ti gbé ìròrí èyí wọn kalẹ̀. Ókè, wá gbé ìròrí rẹ̀ kalẹ̀, tí wọ́n gbé ìròrí ẹ̀ kalẹ̀ wọn, ojú ni wọ́n fi ṣe.
La ilaha illallah.
Lẹ́yìn ojú, ọkàn. Ojú àti ọkàn.
Ní bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dọ́rọ̀ ẹnìkan lẹ̀, bẹ́ẹ̀ bá ti fojú kan, ẹ bá dọ́rọ̀ ẹnìkan lẹ̀ nísìn, tẹ́ drag, tẹ́ sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tọkàn rẹ bá ti lè lọ bí ọ̀rọ̀ ni, ọ̀pàdé ẹni òun TikTok.
Tó kàn gbé wá fún ọ.
Ọkàn gbé afọ kọ́dà bọ́ màrí gba ẹni tó ń rò kíní kan, you may know, àbí wọ́n wí people you may know, pé ẹni ó ti ro ọ̀rọ̀ rẹ̀, òun mo gbé wá fún ọ̀hún, má wulẹ̀ ro lẹ́yìn òun ni.
Allahu Akbar.
Ìwọ àtẹni yí pàdé lóde lánàá, ó ti yé báwọn ẹni tẹ́ ẹ pàdé lóde lánàá, òun mo gbé wá fún ọ ni. Ibi tẹ́ ti mọ̀ pé àlùjànnú burúkú ní control rẹ̀ nù. Òun ni wọ́n lò. Ibẹ̀ náà ní gbogbo tí ń jẹ́ ìran àbàjẹ́ parí sí.
Allah. Lódodo.
Léyìí tí ń jòdòdò tó bó ṣe wá parí síbẹ̀ yìí, tó jẹ́ tọlọ́hun ń bẹ̀, tóun náà ráyè wọbẹ̀ níwọ̀n bá àyè díẹ̀ ló fún wọn.
Allah.
Kò fún tọlọ́hun láyè tọ́pọ̀. Òun là ń wá sí tá a bá ń pàdé bá a sí ẹnu kọ̀ọ̀kan wa tí ń wà lérí TikTok, yọkàn máa Wáàsí yẹn ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa bá wọn pàdé. Èyí tó jẹ́ bàjẹ́ ní ọ̀pọ̀ tí ó máa gbé kí, èyí tó bá jẹ́ ti wáàsí òun díẹ̀ díẹ̀ wípé ayé bá ẹ sájà ẹjẹ́ àbúlà káfúlú ẹ̀ díẹ̀, òun ni tọ́lọ́hún ti ṣe ìtaní ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Tọ́ lọ́ndà TikTok yẹn àti Facebook, ibẹ̀ ni ẹ ti lọ lè rí àwọn èèyàn, wọ́n ti pàdé ara wọn. Ọkùnrin ó pàdé obìnrin, obìnrin ó pàdé ọkùnrin. Ìyàwó ilé tóun náà ń ṣe TikTok, tí ń ṣe Facebook, yóò pàdé ọkùnrin míì, bàbá alé. Tó bá wá pàdé bàbá alé àbẹ́yìn náà tí ò ní ọkọ, òun náà pàdé ọkùnrin míì. Tó bá wá pàdé ara wọn, wọ́n lọ DM ara wọn lórí TikTok, wọ́n sì lọ lé messenger ara wọn, messenger lọ́dọ̀ ti Facebook, àyè bẹ́ẹ̀ kọ́? Tó bá ti wá lọ messenger ara wọn, tó sì DM rẹ̀, tó bá bára wọn sọ̀rọ̀ ńbẹ̀, mo mọ̀ ọ́, mo rí ọ, ọ̀rẹ́ mi ni ọ ní Facebook, ọ̀rẹ́ mi ni ọ ní TikTok, àyè bẹ́ẹ̀ kọ́? Wọ́n dọ̀rẹ́ nù ni. Ìyàwó ilé ó di ọ̀rẹ́ ọkùnrin mi. TikTok, social media ni ó sọ wọn, yóò sọ obìnrin olóbìnrin di ọ̀rẹ́ ọkọ ọlọ́kọ. Wọ́n á follow ara wọn. Ọ̀gbọ́n side kan ni pé wọ́n fẹ́ follow ètò tọ́lọ́hún, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́. Gbá ibi wọ́n ti ṣe, wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ alukur'an, wọ́n ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ hadith, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣe online class. Ó yàtọ̀. Tọ́ ọ bá follow yìí, o ti ó fẹ́ kẹ́kọ̀ọ́ lọ follow, àbọ̀ follow wáàsí, ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lọ follow. Ọ Yorùbá ń gbọ́ mi tó àti wọn ti sọ jáníbù yìí o, jáníbù ìjábí nìyẹn, zalbi ni mò ń sọ. Wọ́n á lọ pàdé ara wọn. Tó bá pàdé ara wọn, wọn ní ọ̀rẹ́ mi ni. Látara ọ̀rẹ́ wọn, ó DM ara wọn, wọ́n messenger ara wọn. Yọ adé kó drop number ẹ̀, kó jẹ́ kí àwọn lọ lè pàdé nínú yàrá, pàdé mi ní kọ́nà. Ọ̀gbọ́. I want to see you in camera. Off camera nù. Ọ̀fẹ́ mo fẹ́ rí ọ lẹ́yìn ètò, mo fẹ́ rí ọ lẹ́yìn ìsìn, pàdé mi lẹ́kùnlé. Òun náà wà, obìnrin náà drop message tó sì jẹ́ ìyàwó lé. Ọ Yorùbá òun Tọ́ba tí wọ́n drop ẹ̀, wọ́n á lọ pàdé lọ́dọ̀ WhatsApp.
Ó wà pẹ̀lú yín sà. WhatsApp.
Eléyìí ni ó dà gẹ́gẹ́ bí social media, Facebook àti TikTok. Òun ni ó dà gẹ́gẹ́ bí ẹni tó connect àwọn méjèèjì pọ̀. Ó jẹ́ kí wọ́n mara wọn, ó fi wọ́n hara wọn, ó matchmaking wọn, ó jẹ́ wọ́n dára wọn mà. Wọ́n bá ti wá dára wọn mọ̀ tán, wọ́n gba nọ́mbà ara wọn pé òun náà ní wọ́n sọ fún wọn pé gba nọ́mbà ara yín. Wọ́n bá gba nọ́mbà ara wọn, ẹ lọ lè pàdé ńkọ̀rọ̀ kọ̀rọ̀ ní WhatsApp. Ibẹ̀ ní kọ̀rọ̀. Tó bá ti wá dé kọ̀rọ̀ WhatsApp ni, ibi WhatsApp yẹn ni mo ti rí àyà tí ó sọ̀rọ̀ WhatsApp tọ́jọ́ máa. Òun ni mo pè ní ittikhasul akhadat. Mo pe topic yìí, topic ẹni ó béèrè wádìí topic náà gẹ́gẹ́ bó ti sọ pé ẹni wọn ò sí Nàìjíríà yìí.
Ẹ ń bẹ pẹ̀lú alọ́ láì báyìí.
Òun náà wà lọ́nláì tó ní òun fẹ́ kí a yanjú ọ̀rọ̀ social media tó ń tún ayé ṣe ni àbọ̀báyé jẹ́. Àmọ́ èsì rẹ̀ náà ni pé èyí tó fi ba ayé jẹ́ 90%, èyí tó fi tún ayé ṣe ní 10%. Definitely ọba ayé jẹ́ ni.